Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ wa àti tí ẹ ti ń wò wá. A kí yín káàbọ̀ sí orí ẹ̀rọ móhùnmáwòrán títí yín àti tèmi tá a mọ̀ sí Èjìgbò TV. A kí bàbá wa Ògìyàn tilẹ̀ Èjìgbò, bàbá kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹsìn ọba báyìí kò jẹ́ kó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ayẹyẹ wa ní ọjọ́ tòní, a fẹ́ dáhùn ìbéèrè tẹ́ ẹ ti ń béèrè lọ́wọ́ wa tipẹ́tipẹ́ wípé ta gangan ẹni Eléwèdì ti ìlú Èjìgbò, àti pé báwo ni bàbá Eléwèdì tòní, báwo ni wọ́n ṣe jẹ́. Ṣèbí ní bí oṣù mélòó kan sẹ́yìn ni bàbá wa Làṣísì, olóyè Làṣísì Adégbóyèga, akọni ọkùnrin, ọkùnrin takuntakun tí wọ́n jọ́lọ́run bá ní pé tí wọ́n wàjà, tí wọ́n kúrò ní ayé ilé yìí lọ sí ayé ibòmíì, àwọn ni Eléwèdì ìgbà náà. Àmọ́ oyè Eléwèdì, oyè tí kìí pẹ́ tó máa fi ń jẹ̀mí ni, torí pé ipa tó pọ̀ ní Eléwèdì máa ń kó ní ìlú Èjìgbò. Ní ọjọ́ tòní, a máa sọ fún wa ta gangan wá ní olóyè Eléwèdì tòní. Mo láyọ̀ láti sọ fún yín wípé bàbá wa kábíyèsí ti Ògìyàn tilẹ̀ Èjìgbò, wọ́n ti yan olóyè tuntun. Gbogbo ọmọ mọ̀lẹ́bí ilé Eléwèdì pátá, wọ́n ti yan ọmọ oyè tuntun tí ó máa jẹ́ bí Eléwèdì fún wa ní ìlú Èjìgbò káàkiri. Táwa ni Eléwèdì?
That mosque.
Báwo ni wọ́n ṣe jẹ́? Ta gangan ni wọ́n? Ìjẹ́ àwítẹ́lẹ̀ àbí àsọtẹ́lẹ̀ wà wípé arákùnrin yìí, àwọn ni wọ́n jẹ oyè Eléwèdì? Báwo gan ni oyè Eléwèdì bó ṣe jẹ́?
French.
Alákọ̀ọ́kọ́ tá a fẹ́ kẹ́ mọ̀ òun náà ni wípé oyè Eléwèdì, oyè tí wọn kì í dùn ni.
That's why
Àwọn alálẹ̀ ló máa ń yan Eléwèdì tí a ò bá mọ̀. Gbogbo àwọn tó bá ń sapá, tó bá ń ṣagídí báwọn fẹ́ jẹ oyè Eléwèdì, kìí sábà ń bọ́ sí i bí ẹni tí Elédùmarè bá yàn, bí ẹni tí àwọn alálẹ̀ bá yàn wípé kó jẹ oyè Eléwèdì.
Is preaching.
Oyè Eléwèdì yìí, orúkọ olóyè tuntun, orúkọ olóyè Eléwèdì tuntun òun náà ni bàbá wa olóyè Àmọ́ Olúsanjọ́ Samuel Olútóyèsè Aboríṣàdé.
When you go
Bàbá yìí ni olóyè Eléwèdì tuntun fún gbogbo ìlú Èjìgbò nílé lóko àti lẹ́yìn odi. Bàbá yìí, báwo ni wọ́n ṣe jẹ́? Báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ayé wọn? Bàbá tá a mọ̀ sí Eléwèdì yìí, wọ́n bí wọn sí ilé Eléwèdì gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ẹni tí ó bá joyè nídìílé kan àbí fọyé ilé kan, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ilé náà. A bí wọn sí ilé Eléwèdì ní ìlú Èjìgbò, ṣùgbọ́n láti kékeré wọn ò fara sí ilé Eléwèdì púpọ̀. Ilé Fèyísípò òun ni wọ́n gbé púpọ̀, tó já sí pé ilé yìí òun ni ilé ìyá tó bí wọn lọ́mọ, tí wọ́n sì gbé ọ̀dọ̀ bàbá tá a mọ̀ sí bàbá Òkèdòyè, bàbá tó já sí pé àwọn ni wọ́n bí ìyá tó bí bàbá wa olóyè Eléwèdì lọ́mọ. Bàbá wa Eléwèdì, wọ́n lọ sí ilé ìwé primary day school Òkèmọyọ̀ ní school 2 ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ibẹ̀ ni wọ́n ti kà á. Lẹ́yìn ilé yìí, wọn ò dúró, wọ́n lọ sí ilé ìwé girama tá a mọ̀ sí ADS Grammar School tó wà ní ìlú Èjìgbò. Àwọn olóyè wa ní ìlú Èjìgbò, àwọn akíkanjú ènìyàn ni, àwọn ọkùnrin takuntakun ni, pàápàá jùlọ ẹlẹ́kọ̀ọ́, onímọ̀, olóyè ni wọ́n. Àwọn olóyè Eléwèdì yìí tí wọn náà yàtọ̀. Àwọn náà láti grammar school, wọ́n gbéra, wọ́n lọ sí iléèwé College of Education tó wà ní Ìlá Ọ̀ràngún. Lẹ́yìn eléyìí, wọn ò dúró, wọ́n tún gbéra, wọ́n tún lọ sí Ọ̀ṣun State University tó wà ní Adó Èkìtì, tí wọ́n sì parí ní ọdún 2019. Ẹ̀yin èèyàn wa, tá a bá ń bi ni àmọ́ ń sọ. A bí bàbá wa olóyè Eléwèdì léèrè wípé ìjẹ́ wọ́n sẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn jẹ oyè Eléwèdì? Bàbá sì dára lóhùn wípé àwọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn jẹ oyè Eléwèdì, ṣùgbọ́n ohun táwọn mọ̀ ni pé ibi táwọn gbé tí ń ṣe bàbá tó bí ìyá àwọn lọ́mọ, wọ́n máa ń sọ fún àwọn wípé Olúsanjọ́ o, Olúsanjọ́ o, ó sì padà jẹ oyè Eléwèdì, ṣùgbọ́n àwọn máa ń kà á gẹ́gẹ́ bí eré ni. Wọ́n ń táwọn bá lọ sí oko nígbà náà, tí ó bá ti wá rí àwọn púpọ̀, bàbá náà wà wá, ń wá pe àwọn ikú Olúsanjọ́ ò, wọ́n bá wọn sọ oríṣiríṣi ọ̀rọ̀. Tó bá wá kángun ọ̀rọ̀ wọn, wọ́n wà ní sọmọ wípé wọ́n ní Eléwèdì, sọmọ wípé èmi ní Eléwèdì, sọmọ wípé ó padà jẹ́ oyè Eléwèdì, ṣùgbọ́n àwọn ọ̀kà kún òtítọ́. Nígbà tí bàbá Làṣísì Adégbóyèga tó wá sípò padà, tí wọ́n kúrò ní ayé gẹ́gẹ́ bí Eléwèdì àná, àwọn gbé ẹnìkan lọ́wọ́ tí í ṣe àbúrò Fún bàbá àwọn gbé wọn lọ́wọ́ wípé ẹ̀yin ni ẹ jẹ oyè Eléwèdì tuntun. Àfi bó ṣe yí tó fi di wípé àwọn ni gbogbo àwọn mọ̀lẹ́bí wá fọwọ́ sí, tán sì fara mọ́ wípé ẹ̀yin gangan lẹ́ ò jẹ oyè Eléwèdì. Lónìí, bàbá yìí, àwọn ní oyè Eléwèdì. Ẹ jẹ́ ká ṣe ìbíra wa léèrè: kí ni ìtumọ̀ oyè Eléwèdì? Kí ni ìtumọ̀ Eléwèdì? Ọ̀rọ̀ Yorùbá ní kinní kan nínú. Tó bá so ọ̀rọ̀ méjì mẹ́ta papọ̀, ó kú máa ń nítumọ̀, ó dẹ̀ máa ń ní nǹkan tó máa ń fà á. Àìmọ̀, àìbéèrè láàfin mọ̀. Àwa wádìí pé kí ni ìtumọ̀ Eléwèdì? Kí ni ìtumọ̀ Eléwèdì? Bàbá ńlá wọn, ilé Eléwèdì tó ń jẹ́ Eléwèdì gangan, wọ́n jẹ́ ẹni tó wá láti wá ran ìlú Èjìgbò lọ́wọ́ nígbà tí wọ́n gbọ́ láyé ìgbà náà wípé ogun kan ń bọ̀ tó fẹ́ wá wọ inú ìlú Èjìgbò. Bàbá yìí lọ́lọ́ bá Eléjìgbò Ògìyàn tìgbà náà wípé, "Bàbá, ẹ fi ọkàn yín balẹ̀, ogun ò ní kó wa, mímì kan ò ní mì wá ní ìlú Èjìgbò." Ṣùgbọ́n bàbá náà, wọ́n sá fara mọ́ pé ọ̀dà, kí ló fẹ́ ṣe sí i? Ó ní gbogbo ọpá àwọn lòun sà láti já sí wípé ogun ọ̀wọ́ ìlú Èjìgbò. Nígbà náà, ogun ọmọ ọwọ́ Èjìgbò, ogun gba ibòmíì lọ. Lẹ́ èlé ló fà á tí bàbá Eléwèdì ìgbà náà fi sọ fún Ògìyàn ìgbà náà wípé àwọn fẹ́ kúrò báyìí o, àwọn fẹ́ kúrò ní Èjìgbò, káwọn ọmọ lọ ibi tí àwọn ti wá. Tí Eléjìgbò ìgbà náà sì sọ fún wọn wípé o ò gbọ́dọ̀ lọ síbì kankan, ọyá, wá tulẹ̀ sí ẹ̀yìnkùlé mi, kò sì máa gbé bẹ́ẹ̀. Èyí ló fà á dòní tí ilé Eléwèdì fi wà ní ẹ̀yìnkùlé ààfin Ògìyàn ti ilẹ̀ Èjìgbò. Kí wọ́n ló bí orúkọ Eléwèdì, Eléwèdì wá? Ẹ mọ̀ wípé ní ayé ìgbà kan, ní ayé ìjọ́un, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà gbọ́ ìta sọ nípa ìtàn Òkè Odò tá a sọ síwájú. Nígbà náà, oríṣiríṣi àwọn èèyàn burúkú ló wà tó yá sí pé wọ́n máa ń gbé ọmọ bí gbọmọgbọmọ láyé ìgbà náà. Àmọ́ gbogbo ẹni tí ó bá ti fẹ́ kí wọ́n gbé ọmọ òun, bóyá ẹni tí ń loko ni àbẹ́ni tí ń lodò ni, kàkà tí ó bá fi fi ọmọ rẹ̀ sínú ilé rẹ̀, yóò wá lọ mú, yóò lọ gbé ọmọ rẹ̀, yóò lọ gbé bá bàbá tá à ń sọ nípa rẹ̀ yìí, tí ń ṣe bàbá Eléwèdì nígbà yẹn. Àwọn bàbá yìí sí bàbá èwe tó yẹ pé àwọn ọmọ kéékèèké ni wọ́n máa ń dáàbò bò, ni wọ́n máa ń sọ. Látara èwe, èwe, èwe lọ sọ wọ́n di Eléwèdì. Látara àwọn ọmọ kéékèèké tó máa ń tọ́jú nígbà náà, òun ló fà á tí wọ́n fi bí okọ Eléwèdì. Lọ́jà sí wípé lónìí, tá bá rí ọmọ Eléwèdì kan tó bá nífẹ̀ẹ́ ọmọ kéékèèké àbó bá nífẹ̀ẹ́ àwọn èwe, ẹ̀mọ́jìká bu bàbá ńlá wọn ni wọ́n fi jọ. Eléyìí òun ni ṣókí nípa bàbá Eléwèdì tuntun tí bàbá wa Ògìyàn tilẹ̀ Èjìgbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, tí gbogbo ìlú sì faramọ́. Bàbá yìí súre ní ọ̀pọ̀lọpọ̀ fún gbogbo àwọn ọmọ Èjìgbò nílé lóko àti lẹ́yìn odi. Gbogbo àtàbá ti rí wọn ní máa ń sọ wípé gbogbo ọmọ Èjìgbò tó wà nílé, tó wà lájò, gbogbo wọn pátá báyìí ni wọ́n rí oríire ṣe, gbogbo wọn pátá báyìí ni wọ́n lè ṣẹrú ẹgbẹ́. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yìn yẹn wá, ẹ tún mọ́ bá wa share fídíò yìí, ẹ bá wa comment, ẹ fi comment sí lábẹ́. Ẹni tí ò bá lè comment, ẹ pe ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ ní pé bá mi fi ọ̀rọ̀ sí kíní lábẹ́. Tẹ́ ẹ bá ti ń wo Èjìgbò TV, tẹ́ ẹ ń fún wa ní comment, tẹ́ ẹ ń bá wa share gbogbo àwọn fídíò wa, òun ni ó wọ́ wa náà lórí láti lè ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, láti lè ṣe àìmọye iṣẹ́. Èjìgbò TV, bá a ṣe máa ń sọ, kìí ṣe títí wa o, títí yín ni, tèmi ni, ìlọsíwájú ìlú Èjìgbò náà sì ní àjùmọ̀ṣe gbogbo wa ni. Ẹ ṣé.